Ulé yá, kọ́ bá ti yá, ẹ̀dẹ̀ pẹ́ mọ́. Ọlẹ́rámẹ́rà, ọmọ òlú, ọmọ raran. Kógun bá fẹ́ bẹ́ sílẹ̀, kọ̀tẹ̀ bá fẹ́ bẹ́ sílẹ̀ lórílẹ̀-èdè kan, kíákíá ni ọ̀nìyàn àjàkọ́ á tẹ wáyà sí kété ọmọ òlú ni. Yálà kan wí kan á sí ẹ́mbásì orílẹ̀-èdè rán lúlu ni. Àbí kan pàdé níbi bá kó jẹ́ pé wọ́n ti ṣètò ọkọ̀ ká gbé wọn kó nínú dàrúdàpọ̀ kẹ̀ nínú ilẹ̀ àjèjì ibi kan ẹ̀ á ní. Paul Àpọ́sítélì wí, ohun ìjìnlẹ̀ mo wí sí ọ o. Wí ẹ̀sọ́ ní á sùn lọ rárá. Wí lójijì lùpẹ̀ á dún. Kí hàn òkúnnù Jésù Kristi kàjákun dìde. Ìhà àyànfẹ́ náà kò jẹ́ pé a kù léyìí títí di àti wá Olúwa. Ariwo yè ulé yá. Lọ gbọ́ níbi kété kà á mèyẹ́ fò sókè bíi ti ìdì. Ìkéde pàtàkì òun lèyí o. Mo á mú kó kété ọmọ òlúra, ọmọ ìjọba òbílẹ̀ ra. Ìjọba òbílẹ̀ ra tọ̀run ni. Ẹ̀ sì tayé líbe. Pàápàá ẹ̀rá kan ti yàn. Tí wọ́n ti tẹ́wọ́ gba Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àtolùgbàlà ayé rán. Ulé yá. Ìkéde pàtàkì lèyí o. Kété arìnrìn àjò láti ayé líbe, láti Íjíbítì ra líbe, láti Bábílónì ra líbe, láti Sódómù Gòmórà ra líbe. Kò jẹ́ pé ọkàn rà ti fà í súlé níbi ìtẹ́ àánú Ọlọ́run Olódùmarè kò ti ṣètò. Ìka mo jí kété kété kẹ̀ṣẹ́ ẹnu ayé líbe. Ká mọ jẹ́ da ọkàn ra rú. Ìka gbàgbọ́ nínú Ọlọ́run. Ìka dẹ̀ gba òun pẹ̀lú gbọ́ Jésù Kristi. Ọ̀rẹ́ ra ọlọ́títọ́ òun ní wíwà. Ìlú lé àbámi ní ọ̀pọ̀lọpọ̀ ibùgbé lélẹ́bẹ̀ wọ́n ti ṣe lọ́ṣọ̀ọ́. Ikọ́ bá mọ̀ ṣe bẹ́ẹ̀ ni, wọ́n á múlẹ̀ wí hàn án, wọ́n è lọ o. Wọ́n fẹ́ yà ṣètò àyè sílẹ̀. Ikọ́ bá dẹ̀ ṣe tí wọ́n á padà. Níbi padà rẹ̀ nì, òun ni ariwo ulé yá. Òpè la gbọ́ o, òpè la fọ̀ rẹ̀ wí ulé yá. Kété ọmọ Ọlọ́run ní kété àgbáyé. Á dìde, agbára kan á gbé wọn fò. Agbára kan á sọ wọ́n jí. Agbára kan á pa wọ́n lọ́ra dà. Ṣé wẹ̀ ya lọ́ra ra? Níbi kò ti jókòó sí, wẹ̀ mẹ́mú ẹ̀ṣẹ̀, wẹ̀ jẹ kàrà àgbèrè, wẹ̀ mugbó àti sìgá. Èso burúkú kan tí ọ bọ̀ kò ṣe wo fẹ́ lòkìkí. Àìkọ́ ya gbórí ọ̀nìyàn á, wàá ṣe. Àìkọ́ bí àbẹ̀tẹ́lẹ̀ á, kọ́kọ́ jẹ́ pé orúkọ kan mú sàmì, orúkọ ìgbàgbọ́ ni. Wàá lè ṣe, wàá ń kọ́ jẹ́ ti Késárì lè ìlú àmúkó. Wàá wẹ̀ wúṣẹ́, àìkọ́ bá ti dára lẹ̀ gẹ́gẹ́ bí ọmọbìnrin. Àwọn orúkọ rẹ̀ á jáde láti ṣe interview. Ṣé wẹ́ẹ́ mọ̀ wí kété wọn dé pátá àtòkìkí àtọlá àtúpò ó wá di gómìnà tipátipá. Wọ́n bá ti àgbà lọ amúkó, wèé wulẹ̀, wèé bìkítà bóyá kó ta ọkàn rẹ kèṣù torí pé wọn ò ní tọ́ sí ọ. Ṣùgbọ́n o fẹ́ mú tipátipá, òfin mú gbà á. Wọ́n lè gbàgbọ́ náà kọ́ ẹ ní ṣọ́ọ̀ṣì, wọ́n pa ẹ́ jẹ. Ṣùgbọ́n ọkàn rẹ ti kó nínú ìjọba Ọlọ́run tipẹ́ tipẹ́ tipẹ́. Òdì nínú ìjọsìn rẹ. Ṣí ọ sísun, ṣí ọ eré ìparùkù, ṣí ọ òjà wéré, ṣí ọ òsọkúsọ, ṣí ọ òbínú, ṣí ọ àwáwí, ṣí ọ òbẹnu àtẹ́lu ọmọ Ọlọ́run yòókù àti ìjọ Ọlọ́run àti àlùfáà, ṣí ọ lílu ni, ṣí ọ ìmẹ́lẹ́ lẹ́nu iṣẹ́, iṣẹ́ òjèrè ọkàn, iṣẹ́ òwàásù, iṣẹ́ òjọsìn fún Ọlọ́run Olódùmarè. Ayé kọ́ ẹ̀ á èṣù lè rẹ o. Èmi gẹ́gẹ́ bí ọnìkan mọ̀mọ́ wí, ayé líbe èṣù lè ní. Lọ́kàn kọjá fìrí ni. Ikò kíyèsí Paul Àpọ́sítélì wíbà. Ìmọ̀ mú ohun ìjìnlẹ̀, ó ní ìmọ̀ mi hàn ọ́. Ẹ̀ sọ lára kan sùn, ṣùgbọ́n ẹ á pa ọ́ lára dà. Ìlójijì lóṣẹ́jú àáyá, ní òpè òkè yìí, torí pé òpè á padà dún o. Ìyẹn òkúnu Jésù àjíǹde. Ara kíkú á gbé ara àìkú, á gbé wọ̀, ajá kò pa á lára dà. Oríra òun ni pé kò lè yá. Ẹ̀wọ̀n lè gbàgbọ́ nínú ìgbàsókè, ajá kò gbọ́ òpè nì. Àyà pàdé Jésù Kristi, Olúwa ra láwọ̀ sánmọ̀. Ó fẹ́rẹ̀ dé o, òpè ní fẹ́rẹ̀ dún. Agogo ulé yá, ó fẹ́rẹ̀ lù. Kọ́ bá ti pèyìdà, ronú padà lónìí o, kó padà sí ọ̀sẹ̀ àgbélébú. Bóyá ìròyìn náà dẹ̀ kàn ọ́ torí pé títí dòní bá inú ẹ̀ṣẹ̀ ló ti gbé. Ohun burúkú ayé, òun lọ mí ṣẹ̀ṣọ́. Èṣù kò á ṣe, kọ́ bá yóò lo kìkì bá kó tí gbìyànjú tó náà bẹ́ẹ̀ lo kìkì ó jìnnà sí ọ. Ọ̀nìkan ṣoṣo kó yóò gbé ọ ga. Òun ni Jésù Kristi. Bíbélì wípé torí pé ó rẹ ara rẹ̀ sílẹ̀ títí dójú ikú, ikú orí igi àgbélébú. Ìtorí náà Ọlọ́run jákun fúnra rẹ̀, ó jákun gbéga gidigidi. Kọ́ bá gbajúmọ̀ lójọba Ọlọ́run àbámi lókè, wàá ronú padà ẹ̀ṣẹ̀ rẹ, wàá kọ ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀, wàá dẹ̀ nígbàgbọ́ yí pé ikú òtàjẹ̀sílẹ̀ kan pa Jésù Kristi kan sí àtàjíǹde rẹ̀ wí ó ti tó fún ìwẹ̀nùmọ́ ẹ̀ṣẹ̀ rẹ. Wẹ̀dẹ̀ ya wẹ̀ létí omi mọ́, wẹ̀dẹ̀ ya mú ìmúrìn mọ́, wàá ní ìgbàgbọ́ pọ́nbélé nínú Jésù Kristi wí ọmọ Ọlọ́run wí ó yóò dáríjì ọ́. Ọba tí ronú padà bẹ́ẹ̀ yé ni, ajá kò dáríjì ọ́ torí pé ó ti wí ẹ sọ nìkan nìkan yóò wá sọ̀dọ̀ òun kó tánù bó ti wù kéré, ẹ̀ṣẹ̀ rẹ̀ bá pọ̀, ẹ̀ṣẹ̀ rẹ̀ bá kéré, ó ti ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ lórí igi àgbélébú. Ọ̀nìkan nìkan bá ti gbá, Bíbélì wí á ní ìyè àìnípẹ̀kun. Ṣùgbọ́n ọ̀nìkan bá kọ̀ ọ́ sí kọ́ inú ìyà àìnípẹ̀kun. Jésù fẹ́rẹ̀ dé o. Ó ti fẹ́rẹ̀ dé. Ùpè fẹ́rẹ̀ dún, ùpè ulé yá. Lùgbà kan bá dún, àdúrà mi ní pé àtòwọ àtèmi, à gbọ́ ùpè nì. Àjákùn yà pàdé Jésù Kristi ní àwọn sánmọ̀. Òjó lórúkọ mi, ọmọ àbálá bíi tán, ọ̀nìkan gbàlà, káríbi dé sílé ìjọba Ọlọ́run. Ire o.